Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Muyideen yẹn jẹ́ èèyàn tó jẹ́ wípé tí wọ́n bá fún ní sílè kan, ó lè fògùn sínú oúnjẹ fún yàn. Kò sí oore tẹ́ ẹ lè ṣe fún Muyideen gan tó máa sanre. Though mi ò support bí Demola Àgbàlá Gabriel bó ṣe treat ẹ̀, gbogbo ìyẹn wà obvious, bó tún ṣe fẹnu ẹ̀ sọ pé òun ṣe, which is wrong. Ṣùgbọ́n téèyàn bá ṣe nǹkan fún yàn náà, ìyẹn á wo kékeré ibẹ̀ téèyàn máa mú. Bí wọ́n ṣe wá fẹ́ máa pò yín mọ́ ẹrọ̀fọ̀, tí wọ́n fẹ́ máa rub yín in the mud, òun lèmi sọ pé ẹ ní ìdí ẹ̀ láti máa prove anything for anybody, sir. Tẹ bá ní àwọn nǹkan kan míì lọ́wọ́, nígbà míì èèyàn máa ń ní proof lóríṣiríṣi táwọn aráàlú tó ń wòyàn tí wọ́n mọ̀ pé èèyàn ní. Just keep it to yourself. Till everything bá die down, you can decide to bring it out just to prove something. But ní time tí wọ́n ń drag yín yẹn, wọ́n ò ní jẹ́ kẹ́ rí iṣẹ́ yín ṣe. Time tí wọ́n ń drag yín yẹn, wọ́n ò lè ṣe kó má drag yín nínú iṣẹ́ tẹ̀ ń ṣe ìsà. Time táwọn èèyàn ń drag yín, tó ń drag yín yẹn, just don't reply. Learn how not to reply to everybody, sir. You have been in this business for a very, very long time. Nǹkan tí èèyàn bá ti ń ṣe, tó bá dẹ̀ ti ń pọ́dún 10, ẹ jọ̀ọ́, ṣé èèyàn wà, èèyàn ẹ̀ kéré nínú ayé náà? Ẹni tó bá lóun mọ Oríyọmí Hamzat, ajẹ́pẹ́ nìyẹn ṣẹ̀ṣẹ̀ dé ni. Èèyàn lè máa kọbi ara, èèyàn lè má máa gbọ́ show yẹn ní every week, èèyàn lè má máa bọ̀ pé èèyàn ò gbọ́ rí orúkọ ẹni yìí rí, èèyàn rẹ nìyí rí, bí èèyàn tiẹ̀ kò sí kó máa, èèyàn lè máa mọ details, but èèyàn máa mọ̀ pé yes, this is Oríyọmí Hamzat, is doing something tí gbogbo èèyàn talk about, tó ń sọ nípa ẹ̀. Ṣe ti understand that, sir? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń sọ, Muyideen ló ṣe kinní kan, wọ́n lẹ́yìn lẹ gbalé fún Muyideen, wọ́n lẹ́yìn lẹ ṣe kinní kan fún Muyideen, ẹ fẹ́ gbalé ọwọ́ ẹ̀, ẹ fẹ́ tà á, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀. Èló ni wọ́n fẹ́ ra ilé ibi tí wọ́n kọ́ ilé sí yẹn gangan? Ẹ ti understand? So ẹ fẹ́ ta lé Muyideen, ó ń jealous Àgbàlá Gabriel ni, ó ń ṣe kinní kan. Ìjọ́ wo làgbàlá Gabriel bẹ̀rẹ̀? Ìjọ́ wo ni Àgbàlá Gabriel bẹ̀rẹ̀? Wọ́n ní pé wọ́n ní kò sí bọ́mọdé bó ṣe fẹ́ ní aṣọ bí àgbà tó máa lákìísà bí àgbà. Wọ́n dẹ̀ ní ẹni tá a bá bá lábà, òun ní bàbá. Ẹ má bínú pé mo pòwe, ṣùgbọ́n tí ọmọdé bá ń ṣe nǹkan, tẹ́ ẹ̀ ń dúró láti pé ẹ fẹ́ debunk nǹkan yìí, irọ́ ló ń pa mọ́ mi, irọ́ ló ń pa mọ́ mi, ẹ ẹ̀ ní concentrate lórí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, wọ́n á ṣa yín mọ́ rẹ̀. Èmi tó jẹ́ pé mo kéré sí yín nínú iṣẹ́ yìí gan, tí mo bá yín lẹ́nu iṣẹ́ yìí rádà, mi ò kí àwọn èèyàn máa ń ẹ rí náà. Tí mo bá sọ̀rọ̀, àwọn èèyàn máa bú mi, wọ́n á ní controversial blogger, controversial blogger. Mi ò dẹ̀ kí n parọ́ mọ́ èèyàn, mi ò kí n parọ́. Tí mo bá rí nǹkan, màá sọ, màá tún mú lára ẹ̀ kù kí nǹkan yẹn má bàa bàtẹ́ni yẹn jẹ́, nítorí pé ọmọ èèyàn ti èèyàn ọmọ bí téèyàn máa ti pàdé lágbájá lọ́la, téèyàn máa ti pàdé tàmẹ̀dù lọ́la. This is coming from a place of love, sir. The best thing, the best decision you have ever made on this social media, tẹ́mi rí, òun ni pé ẹ reject iṣẹ́ Mohbad. Because mo jókòó, mo ní iṣẹ́ yẹn, òun ni ò bá sọ yín di ẹni ilẹ̀ pátápátá. Because bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ ní lè ṣe, bí ẹ ṣe fẹ́ ṣòótọ́ kò ní ṣe é ṣe. Ẹ máa fẹ́ please eléyìí, ẹ máa fẹ́ please eléyìí, á dẹ̀ ṣàyín mẹ́rẹ̀. Iṣẹ́ tí wọ́n bá dẹ̀ ti ń ṣe tó jẹ́ pé eléyìí mi gbọ́dọ̀ ṣẹ́, eléyìí mi ò gbọ́dọ̀ ṣẹ́, ẹ understand, ó máa ń ṣàyàn mẹ́rẹ̀. Àtìgbà yẹn ni mo ti respect yín pé ẹ ní ríṣẹ́ yẹn ṣe, torí wọn ní jẹ́ kẹ́ ṣe. And at the end of the day, wọ́n á wọ́ yín lẹ̀, ọ̀tún á máa fà yín, òsì á máa fà yín. You say Muyideen is just a devil that wants to cause problem between Agbala Gabriel and Oriyomi Hamzat. That's it. But you have to understand pé nǹkan tí ọba ti jùlọ, he's been in this business for a long time. Yeah, wọ́n yẹ kí wọ́n understand àwọn individual pé ẹlòmíì ẹ máa ṣoore fún. Tẹ́ bá gbá wọn gba ₦1, wọ́n á sọ fún yín pé ₦10 lẹ gbà nípa wọn. Ẹ ti understand? For the father, ẹ help wọn yẹn, ẹ ń dán, wọ́n á lo ẹni tẹ́ ẹ̀ ń ṣoore fún against yín láti gbé yín ṣubú again.
Ṣé ti understand, sir? So if anything is happening, if anybody is mentioning your name, this Agbala kíní kan o, mo ẹ kíní kan ni o, I watch videos, I see what people are doing, I see how people are dragging you left, right and center. Ẹ òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí, òun jealous ni, òun ṣe kíní kan ni, but you are more than this. If tẹ́ bá tẹ́yìn ò bá debunk anything and if you don't reply them, this thing will go down naturally, ó máa die down and the truth will prevail. Kò sí nǹkan tí ó bá ń ṣe láyè tí ó bá ti jó òótọ́, kò ní àṣírí máa tú. You could remember last year when I was talking about Agbala Gabriel, people were coming for me left, right and center pé ó fẹ́ bring it down, ó fẹ́ bring it down. Tèmi ò dẹ̀ ní kankan tí mo fẹ́. Àwọn míì gan tẹ̀ tún sọ pé bíyá mo fẹ́ fẹ́ ni. Pé bí ó fẹ́ fẹ́ Agbala Gabriel ní tágbàlá Gabriel ò gbà ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn. But nígbà tí mo sọ tèmi, tí mo sọ tèmi, tí mo sọ tèmi, when people were coming for me, I continue to come out and tell them they cannot stop me if I want to talk. Mo fi wọ̀n wọ́n pé if I want to talk, you can't stop me. Only tó bá jẹ́ pé mo gba ₦1 lọ́wọ́ èèyàn kan láti wá come for you ló kù. Àwọn èèyàn tó gbéṣẹ́ lóríṣiríṣi wá, they brought their evidence, oríṣiríṣi proof tí ó yẹ pé mo tún ṣẹ́kù. Ṣé ti understand? So nígbà tí gbogbo yẹn dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, people were coming, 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 gbogbo comments everywhere. Wọ́n fẹ́ bá ti Àgbàlá Gabriel jẹ́. You know Nigerians and pastors now. You know how they behave. So people were doing this different thing, negative comments all over the places, which tí ò kàn mí, kò káyé, àfi tí èmi Ọmọ́tọ́lá ní tí mo bá gba nǹkan pé wọ́n rán mi sí lágbájá. But nígbà tí gbogbo ẹ̀ tó yá, mo stop. Nígbà tí ọdún yìí dẹ̀ nínú year yìí, everything came out fúnra rẹ̀. It is natural. If you're doing what is wrong, it will come out natural. Tó bá yẹ pé mi náà ni mo dẹ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́, àṣírí mi máa tú náà ni. Ṣé ti understand, sir? Àṣírí mi máa tú náà ni. But mo let go pé okay, let me just leave everybody kí n máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Òtítọ́, kò sí nǹkan tó bá ju àbẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ ló máa ti mú wálẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣe bí àgbàlagbà. Kì í ṣe èjì ni wọ́n fi ń ṣe nǹkan. Ẹ ṣe bí àgbàlagbà. Ẹ jẹ́ káwọn èèyàn ṣe show fún yín. Mo rí àwọn èèyàn tó ń ṣe show fún yín. Mo rí oríṣiríṣi àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nípa Àgbàlá Gabriel, wọ́n máa máa ṣe show yẹn lọ ni. Àwọn tó ń ṣe show fún yín lẹ́nìí, wọ́n ti ṣe show fún èmi náà rí. Gbogbo last year, wọ́n gbé picture mi, wọ́n ṣe show, wọ́n ṣe pé wọ́n kọ̀, wọ́n pè, àwọn èèyàn pè wọ́bẹ̀, wọ́n dẹ̀ ń bú mi ń bẹ̀, mi ì dẹ̀ ṣe show fún wọn, mi ì dẹ̀ reply wọn up to today. Show first, èèyàn máa ṣe show, èèyàn ṣe show bí ojoojúmọ́, dẹ̀ ń gbé picture mi, wọ́n forúkọ mi sí Tọ́lá ní Tọ́lá ní ó fẹ́ bàtà Àgbàlá Gabriel jẹ́. At the end of the day, mi ò reply any of them. Ìgbà táwọn náà wá fojú wọn rí àìmọ̀ nínú wọn tó ṣe pé wọ́n ṣe show fún mi last year, wọ́n tún padà wọ́n ṣe show fún Àgbàlá Gabriel náà ni, and mo dẹ̀ withdraw. Téèyàn bá ti ń ṣe nǹkan dáadáa, àwọn èèyàn wọ́n á rí lóríṣiríṣi. You need to understand that the way people see things is different. Some people are supporting Agbala Gabriel blindly. They don't want to hear anything tí anybody fẹ́ sọ nípa ẹ̀, which is not okay. It's the same problem tá a ní ní Nàìjíríà tó jẹ́ pé APC, APC. Some people don't want to hear anything you want to say about Tinubu. Ó dáa, kò dáa, ebi ń pa wọn, ebi ò pa wọn, that which is kò make sense. Wọ́n fi emotion sí gbogbo ẹ̀ ni. So ẹ jọ̀ọ́ sà, ẹ ignore àwọn nǹkan míì. Don't talk about it at all. Even tó bá sọ pé gbégbá léyàn lórí, don't talk about it. Àwọn tó mọ̀ yín pé ẹ gbégbá lẹ́ni yẹn lórí mọ̀. Bọ́tẹ́ bá ń wò pọ́n bá mi lórúkọ jẹ́, mo máa lọ sọ tèmi, kò kí ń wà òkè sà. Ẹni tó bá ń sọ̀rọ̀ lẹ́ni tó sọ pé wọ́n gbégbá léyàn lórí, Oríyọmí Hamzat ó fi hàn ṣògùn owó, ó gbéyàn kan lọ sábẹ́ bíríìjì, just ignore. Téèyàn bá bọ́ síta láti máa defend, ẹ ń fáwọn ẹlòmíì níṣe. Nǹkan tó máa ń dùn àwọn èèyàn jù láyé tẹ́mi ti learn ni pé don't reply them, just leave them, let them talk. They got to talk. You have to put food on their table. Your name will put food on their table. Nǹkan tí wọ́n bá ti jùlọ, ó ti jùlọ. Whatever they're talking about you, whenever they're talking about you, if they're talking about you anywhere, just listen to them if you want to listen. Àwọn míì tó máa ṣe show fún mi, I watch them, I look at them, I watch them. Wọ́n dẹ̀ máa sọ pé Tọ́lá ní Come over here." Wọn dẹ̀ ní mọ̀ pé mo wò wọ́n. Wọ́n dẹ̀ máa ṣépè because so you will see somebody that will send it to you. Then you will be watching live. They will be calling in. Ṣépè fún yàn, ṣépè fún yàn. Kò ní ìkọ̀kan ṣe. Ọlọ́run máa ń wo ọkàn. Èpè ò kì í ṣe mọ́yàn lára bẹ́ẹ̀. Àfi tó yẹ pé yàn ń ṣàìdá. Ọlọ́run máa ń wọnú, Ọlọ́run máa ń wo ọkàn sà. Ẹ get sà. Ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ lénìí. Ẹ má wo ẹni tó ń sọ̀rọ̀. Just listen to my, please listen to my advice. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Because wọ́n máa divert attention yín síbòmíì. Before you know it, some people will come out, they will say, àwọn ń gbèjà Oríyọmí, àwọn kan gbé àwọn di rádaràda. They will not give you time to do whatever you're doing. Just ignore. Don't listen. Don't debunk everything. Don't debunk everything. Just let them talk. You say, Alhaji Oriyomi, any blackmailer you are able to get hold of, drag them to court. Simple. If they want to do that to you in Nigeria, drag them to court and that's it. But not like talking to them on social media. Ó máa ń mẹ̀sìyàn. Ó máa ń gbaṣẹ́ ribiribi tí yàn ṣe, ó máa ń gbà lọ́wọ́ yàn. Like I said earlier, the best decision you have ever made lórí social media yìí is not talking about kíní kan Mohbad. Because it's a case you can never understand. Ọjọ́ tí mo ti rí pé ẹ turn ẹ̀ down ni mo ti wò pé no, this man is a man. Tó bá jẹ́ pé lómi àwò pé torí orúkọ yẹn ẹ kọ́ gbà ẹ kọ́ wọn kọ́ máa mẹ̀sìn gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe tipẹ́tipẹ́, wọ́n á ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé irọ́ oríṣiríṣi wá lórí àwọn iṣẹ́ tẹ́ ti ṣe sẹ́yìn àti tẹ́ tún fẹ́ ṣe. Kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń ṣe, kò dẹ́ ṣe gbogbo ìjà lèèyàn máa ń jà. Not ìjà, gbogbo ìjà lèèyàn máa sọ pé mo fẹ́ jà, mo fẹ́ jà. Just ignore. Don't fight every fight. Téèyàn bá ignore àwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n sọ pé ṣe kinní kan, tó sọ pé ṣe kinní kan yẹn, tẹ́yìn dẹ̀ mọ̀ pé ẹ̀ ṣe, tó bá yá, tó bá di lọ́la, gbogbo ẹ̀ máa open sára yé nà. Tó bá yá, wọn máa kọjú ìjà sí wọn sì lẹ́ máa gbọ́ pé ṣebí wọ́n ló fún mi lówó kí n lọ sọ ṣe ṣó, ṣebí wọ́n ló fún mi lówó kí n lọ bá lágbájájà, ṣebí wọ́n ló fún mi lówó tó ní kí n lọ bá Oríyọmí lórúkọ jẹ́. The secret will come out. Àfi tí yẹn ò bá ṣe nǹkan tí ó dáa. Tí yẹn bá ti ń ṣe nǹkan tí ó dáa, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ẹ ní gbọ́ra yín yé. Tó bá ti pé méjì mẹ́ta, the secret will come out. Ṣé ti understand, sir? Wọ́n ní pé ṣe fídíò lẹ́ni lórí YouTube, wọ́n dẹ̀ sọ pé ẹni ẹ fẹ́ gbà àwọn proof kan síta. You don't need it. Ó máa escalate issues ni. You don't need it. A máa escalate issues. Àwọn proof ẹ bá gbé wá síta, tó bá jẹ́ òótọ́, àwọn tó bá bà ara àwọn tí kìíní yẹn bá dùn, tó bá ta lára, they will come for you. Even when they know you are saying the truth, they will still come for you. At the end of the day, a máa escalate issues. Ṣó ti yé yín, sir? So that is all I have to say about you. I don't have problem with you. Mi ò ní problem. And ọ̀rọ̀ bọ̀bọ̀ Muyideen, just let him go. Tó bá yẹ pé ẹ máa ń bá ṣe tẹ́lẹ̀ náà, just let him go. Tẹ́ bá yẹ pé ẹ̀dẹ̀ kí n bá ṣe mọ́, just leave him with Agbala Gabriel. Let them go and sort themselves out. Let him go. Ẹ má sọ̀rọ̀, ẹ má bá sọ nǹkan kan, ẹ má bá ṣe nǹkan kan papọ̀. Just let him go. Ẹ ti gba ìwé ilé lójú gbogbo ayé. Gabriel ti sign ẹ̀, ó dẹ̀ ti gbé ìwé ilé fún. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá wùn, ó bá ta, ó bá yan jẹ or anything. Let him go, because you will get to realize that you will see a lot of people behind tó jẹ́ pé wọ́n máa máa dáná sí lábẹ́ and you will not even see them. Ṣé you get? So kò ń ṣe ìjà, mo kàn wá correct yín pẹ̀lú love ni. Ṣé you get? Tó bá yẹ pé ẹ ṣe nǹkan tí ò dá náà, tó bá yẹ pé mo rí nígbà tí mo rí gbogbo nǹkan tó ń ṣe, tó bá yẹ pé mo rí pé nǹkan tẹ́ ẹ ṣe ò dá, ah, nǹkan tẹ́ ẹ ṣe ò dá, you know me, I will kúkú talk about it. Tó bá yẹ pé ah, mo rí pé kinní yìí o, nǹkan tí màá yẹn ṣe ò dá, Àgbàlá, nǹkan tí Oríyọmí o, òun ló bà gbogbo ẹ̀ jẹ́, òun ló ṣe, I will talk about it. But nígbà tí mo rí gbogbo kinní, I listen to it carefully, mo wò pé no, this is not, please don't, ẹ jọ̀ọ́. Bukola Ogundare, ó yá, ask the wife, how does he know Muyideen said so? Ẹ jọ̀ọ́ sá, ṣé kí n jẹ́ kẹ́ pé ṣé fẹ́ pé wo ẹ máa pè kẹ́ explain àwọn kankan fún wa bóyá nǹkan tá a mọ̀ ní sà, ṣé ẹ mind?
Alhaji Oríyọmí, ṣé ẹ fẹ́ pè kí bóyá ẹ mind, bóyá ẹ mind sà láti sọ àwọn nǹkan kan tẹ́ bá fẹ́ sọ. Please, I'm waiting for your reply. If you want to call in for a few minutes to kẹ put wa through bóyá àwọn nǹkan kan wà tí ẹ fẹ́ sọ tó yẹ pé tẹ bá dẹ̀ ti yànnà ẹ̀ briefly, then you forget about it, tó bá jẹ́ pé ó wà bẹ́ẹ̀. Because èmi ò kí ń fẹ́ kí nǹkan tí ò da, nǹkan tó da kó bàjẹ́. It's not about pé okay o, kinní kan. Tó bá jẹ́ pé mo rí nírí pé ah, àìdá lẹ ṣe, I will not come and do this I'm doing. No. So, sir, I'm waiting if you want to talk about it briefly. Torí mo mọ̀ pé àwọn tó máa ń bá wa cut fídíò náà, wọ́n á tún cut ẹ̀. Tó bá pẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ briefly nípa ẹ̀ sà, ṣé ẹ mind kí n fún yín ní nọ́mbà bíbá yín sìn, kẹ́ ẹ pè, kẹ́ kí n fi sí speaker káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ bá lè sọ briefly, kẹ́ kàn sọ nǹkan tẹ́ bá lè sọ lọ́kàn yín, kẹ́ dẹ̀ gbàgbé ẹ̀. So if they are dragging you, leave them, let them drag. Ẹ lè máa ṣe nǹkan tó tó yẹn náà, kẹ́ ní kàn máa drag yín náà. People will drag you. Ẹ bá mi manage network yẹn lénìí, gbogbo ẹ̀kọ́ ó ń fluctuate, but ẹ má worry. I'm waiting for Alhaji Oriyomi. I'm waiting for your reply because mo rí pé ẹ àwọn kan ń béèrè nǹkan kan lọ́wọ́ yín bẹ̀ yẹn tẹ́ fẹ́ sọ. If you have anything to say, if you want to say anything briefly, if you have anything to say, if you want to say anything briefly. Okay. So please just learn how to ignore. Not everybody you have to answer. No, not everybody, please. Because àwọn kan máa jókòó, wọ́n máa sọ pé àwọn ń jà fún Àgbàlá Gabriel. Wọ́n máa ṣe show fún yín látàrọ̀ dàlẹ́. If you give them content, they will continue to make show for you. But if you don't answer them, they will not talk. They will talk, talk and get tired. And people will see through them. But tí ẹ bá ti, tẹ bá kọ̀ wò, okay, tẹ bá jókòó síbi táwọn èèyàn ti ṣe show, tẹ bá sọ pé okay, ẹ fẹ́ reply ẹ̀, ó yẹ yín, kò ní túmọ̀. The wife was in police station to write statement. The police in charge of the case called Muhyiddin. Then his response was that they should call Alhaji Oriyomi for any inquiry. Bó ṣé ìyàwó Gabriel, ìyàwó Muyideen yẹn, ṣé ẹ lè believe ẹ ṣá? Because láti ilẹ̀ ni mi ò ti máa sọ fún yín pé ẹni yẹn kò wá òkè, kò mọ́ rárá láti ilẹ̀. As far as I'm concerned, ìyàwó Muyideen orí Àgbàlá Gabriel ló ṣiṣẹ́ fún. As far tí mo ti sọ láti bẹ̀rẹ̀ nìyẹn. As far tèmi ṣe concerned, ìyàwó Muyideen o, Àgbàlá Gabriel ló ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ o, bẹ́ẹ̀ mi ṣe rí o, pẹ̀lú observation ti tèmi o, ìyàwó Muyideen, Àgbàlá Gabriel ló ṣiṣẹ́ fún. Tí àwọn Muyideen bá bọ́ síta lọ́la, anything tó bá sọ, Àgbàlá Gabriel ló ràn. She's more loyal to Àgbàlá Gabriel. She's more loyal to Demola Amusan ju ọkọ, ju anybody lọ. She doesn't care about anybody. She only care about Agbala Gabriel. This is what I've been saying from the beginning. The woman is the problem here. Tẹ́mi bá sọ, the woman is the problem. I understand. Alhaji Oriyomi, ṣe ń gbọ́? Ẹ jọ̀ọ́, just stay clear.
Ẹ má yẹ kán depo sáṣọ. The woman is the problem. That woman in between them is the problem. Obìnrin yẹn gangan, ìyàwó Muyideen, òun ni problem tó wà láàárín gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. She is the problem. Òun ló wà láàárín Muyideen àti Àgbàlá Gabriel. Òun ló wà láàárín gbogbo àwọn èèyàn, gbogbo àwọn àti àwọn bloggers láwọn support yẹn. The woman, òun gangan ni, òun ní ṣòro, òun ló ń ṣe ségesège. That woman, she's not real. Please press the share button, please. Don't worry about my change, about my page. I will change my page tomorrow. Bóyá ọ̀la màá change ẹ. Jẹ́ ká abandon page yẹn. Wọ́n ti pa gbogbo yẹn. I almost unfollow Alhaji Oriyomi yesterday. Really? You went okay. You were now show that woman show yesterday when they called the lady, the girl, yeah. Me also, I will never trust Muyideen's that woman. I have been saying it from the beginning. Òun gangan lè kó ẹ̀dá tí ó wà nídìí gbogbo kíní látilẹ̀. Just listen to her. Watch her body language. You will know the kind of woman she is. She's more loyal to Agbala Gabriel, nothing more. She's not even loyal to Muyideen. The wife speaks some information, and you could believe the wife, that lady. Tí ẹ bá wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, so you will see through her. People like Muyideen need someone like Alhaji Oriyomi to fight for them. No, but Alhaji Oriyomi doesn't have to do that. They just need to say, but no, Alhaji Oriyomi just don't have to do that. Not concerning Agbala Gabriel. Anything that has to do with Agbala Gabriel, Alhaji Oriyomi just have to answer off like, okay, I don't want to involve in anything that have to do with Demola Amusan. Let the whole world see him. Let other people chastise him. Just don't involve at all. Don't get involved. Ìyàwó yẹn ò ń ṣe olóòótọ́ sẹ̀. Ìyàwó yẹn gangan ní ìṣòro. Who will then now fight for vulnerable? No, not like Muyideen. Muyideen is not straightforward too. Muyideen is not being straightforward. The wife is ṣekuṣẹyẹ. Ṣérú ìyàwó Muyideen yẹn gan ò ní sọ pé tírú Oríyọmí Hamzat bá yín get involved, tó bá yá, ṣé irú ìyàwó Muyideen yẹn ò ní parọ́ mọ́yàn? You get what I mean now? That girl, she's like this. Òun ló ń da gbogbo lérú, tó ń da gbogbo ẹbí rú, òun ló ń da gbogbo wọn rú. That ìyàwó Muyideen, she's like this. One is Muyideen vulnerable? I don't think so too. Ẹ ti get ẹ, ẹ ti get ẹ. Tó ti di pé wọ́n ti sọ̀rọ̀ religion, ẹ mùsùlùmí, àwọn mùsùlùmí. No, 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 just ẹ yọwọ́ jàre, ẹ gbójú.
Thank you, Eniola Aluko. Kí ló dé láti jọjọ́ yìí? Ẹ wo gbogbo nǹkan tí Muyideen gan ṣe. Ẹ wo, kí ló dé? Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti sáré ṣe TikTok, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti ṣe lé. Kí ló dé? Ẹ ti kí ló dé tí gbogbo ẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn? Monica Ajayi, you said Agbala Gabriel is not doing anything bad except of beating aspect. It's beating aspect. Beating aspect in Enko. Even that beating aspect alone. That beating aspect alone. Ó lè jẹ́ kí gbogbo iṣẹ́ tí èèyàn ń ṣe kó bàjẹ́. Chairman local government àbí governor kò gbọ́dọ̀ beat èèyàn bó ṣe beat èèyàn yẹn. They will take him off the seat. So it's a big deal. It's not just like what he did. Even that beating is a big deal. Big deal. Téèyàn bá na ọmọ èèyàn nínú ilé, bó ṣe na bí Àgbàlá Gabriel ṣe na Muyideen yẹn gan, èèyàn wọ́n á gbọ́mọ yẹn lọ́wọ́ yàn. Kò sí nǹkan tẹ́ lè sọ, kò sí Júpítà tó lè ní kó má gbọ́mọ yẹn lọ́wọ́ yín. Tí wọ́n bá na ìyàwó èèyàn bẹ́ẹ̀, kò sí Júpítà tó lè ní kọ́kọ́ yẹn má ṣẹ̀wọ̀n. So it's a big deal, ma. You say Muslim do beat as well. No, not like that, ma. Muslim do beat, báwo, ma? What do you mean by Muslim do beat? Muslim do beat. How can you beat somebody that is older than you and you say Muslim do beat? Muslim do beat, báwo? Tí o bá nà ọmọ 10 years bẹ́ẹ̀ ní Nàìjíríà too, they will imprison you. Don't say Muslim do beat, báwo? Anybody ló lè, even nínú òyìnbó, ṣáwọn èèyàn kì í nà ọmọ ni. They wọ́n beat ọmọ, but they must not know ni. Once it's open, you will face it. Ẹ ń ṣe bí ẹ gbogbo yín, ẹ ń wo bí ti ẹ bẹ́ẹ̀ ni pé ẹ òyìnbó kan náà ni. Kí ni irú right wo nìyẹn? Irú right wo nìyẹn? Even in Nigeria, you cannot beat your 10 years old son like that. Social worker wà Naija now. Social worker wà Naija. You can go to prison for that. Ask the Muslim, àwọn ọmọléèwé kéwú. But Muyideen ni ó ṣe ọmọlé kéwú. Ah. Stop talking as if you're talking as if Muyideen is almost 5 years. Stop saying that. Stop being sentimental. Múníkà Àjàyí, ẹ yé sọ̀rọ̀ bẹ́ẹ̀. Don't say that again. Tí Muyideen bá jọ kọ́ lẹ́yìn tí Tágbàlá Gabriel ń lọ church yín tó nà bẹ́ẹ̀, kí lẹ máa ṣe? Will you just say ṣe bí just beating ni? Tí Muyideen bá jẹ́ ọkọ lẹ́yìn tó ń lọ church, tó máa ń lọ church Àgbàlá Gabriel, tí Àgbàlá Gabriel wá nà ọkọ yín bí wọ́n ṣe nà Muyideen yẹn, will you just say it's just beating? No, tell me. Irú love wo lẹ máa ní síyàn tó máa ń rí báyẹn? Irú love wo nìyẹn? Ọkọ mi gan bá tọkọ mi bá nà ọmọ ọ̀dọ̀ driver bẹ́ẹ̀ yẹn, it's out of it. Don't say just beating. Muslim do beat. Stop it. Who is Àgbàlá Gabriel tí ó mọ máa nà àgbàlagbà? Even kò lè nà ọmọdé as a pastor. You don't have to. Àwọn pastor gan kì í nà ọmọ wọn nulẹ̀. They only preach to them. Àwọn pastor máa ń quiet, wọ́n máa ń cool. How can you beat an adult, àgbàlagbà tó tún ju tó gbà bí 10 years lọ́wọ́ ẹ like that, tẹ́ ẹ sọ pé it's just beating? What do you mean by it's just beating? Kí lẹ mean by it's just beating? Sam Larry tí gbogbo èèyàn pariwo lẹ́nìí, ṣebí beating ló ṣe, ṣó gúnyàn lọ́bẹ̀ ni? Sam Larry tá à ń pariwo lẹ́nìí, ṣebí beating ló na Mohbad? Ṣé Sam Larry gún Mohbad lọ́bẹ̀ tẹ́ fojú rí ni? Gbogbo nǹkan tẹ́ ẹ rí kiri, ṣe bó nà ni? Ibo lẹ ti rí tó ti ṣaládàá? You are the one being too sentimental here. If ọkọ ilé yín bá ṣe nǹkan tí Muyideen ṣe, he can be beaten. Tọkọ ilé mi bá ṣe nǹkan, màá wá mú ọkọ mi síta, màá wá máa lù ú. Kí ni nǹkan tí Muyideen ṣe? Ó dà, kí ló ṣe? Olóhùn ò ṣẹ̀sìn. Oya, tell me, what did Muyideen do? Olóhùn ò lọ church. Kí ló ṣẹlẹ̀ tó gbọ́dọ̀ lọ church? Must you control an adult? Kí ni nǹkan tó ṣe?
Ẹ máa jẹ́ ká máa padà sẹ́yìn. Kí ni nǹkan tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen tá a rí rí? Kí ni nǹkan tó ṣe? Ó lọ ṣiṣẹ́ ṣé Àgbàlá Gabriel, ṣé Démọ́lá lọ ṣiṣẹ́, ó kówó ẹ̀wà, ó wá fi ràn yàn lọ́wọ́ ni? Wọ́n rán yẹn pé kó fún yàn lówó ṣe jẹ́ big deal tó ṣe máa nàyàn bẹ́ẹ̀bẹ̀ yẹn? And you say it's just beating. I don't like the way you said it's just beating, but he has apologized. Apologized for what? Why did he do it in the first place? Ṣé mo yẹ àwọn tó ti fẹ́ náà pa bẹ́ẹ̀ ni